Àwọn agbésùnmọ̀mí kọ lu ilé-ẹjọ́ Sharia ní ìpínlẹ̀ Katsina lásìkò tí wọ́n ń dọdẹ adájọ́. Díẹ̀ báyìí nikú fi yẹ̀ lórí Mohammed Mukhtar, adájọ́ ilé-ẹjọ́ Sharia kan ní Ọjọ́rùú Wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 29 oṣù keje ọdún 2026 yìí, lẹ́yìn tí àwọn afurasí agbésùnmọ̀mí já wọ inú ọgbà ilé-ẹjọ́ ní Gwarzo ní ìjọba ìbílẹ̀ Matazu ní ìpínlẹ̀ Katsina, tí wọ́n sì ń yìnbọn láì dáwọ́ dúró láti lè mọ ibi tí adájọ́ náà wà. Aláròye Tuntun gbọ́ pé ìṣẹ̀lẹ̀ náà tó wáyé ní ọwọ́ ọ̀sán mú kí àwọn ará ìlú àti èrò ilé-ẹjọ́ sá àsálà fún ẹ̀mí wọn bí àwọn eruùkù náà ṣe já wọ inú ọgbà ilé-ẹjọ́, èyí tí àwọn èèyàn rí bíi pé wọ́n wá láti pa adájọ́ náà tàbí mú un lọ ni. Wọ́n ní àwọn agbébọn náà wọ inú yàrá ìgbẹ́jọ́, wọ́n sì ń yìnbọn léraléra, wọ́n sì tún ń béèrè ibi tí Mohammed Mukhtar tí ó jẹ́ adájọ́ náà wà. Bí ó tilẹ̀ jẹ́ pé adájọ́ náà ti kófìrí àwọn agbébọn náà látọ̀nà jíjìn, èyí tó mú kí ó tètè gba ojú fèrèsé sá lọ kí àwọn agbébọn náà tóó wọlé sí yàrá ìgbẹ́jọ́. Ọ̀kan lára àwọn ará ìlú tí ìṣẹ̀lẹ̀ náà ṣojú rẹ̀ sọ pé èrò ọkàn adájọ́ náà ní àkókò náà ni bí yóò ṣe sá àsálà fún ẹ̀mí rẹ̀. Ó ní àwọn agbénipa náà wọlé sínú yàrá ìgbẹ́jọ́, wọ́n ń yìnbọn léraléra, wọ́n sì ń béèrè fún adájọ́ náà. Lọ́gán ni ó ti gba ojú fèrèsé jáde tí ọkùnrin ọlọ́kadà kan sì ràn án lọ́wọ́ láti sá kúrò ní agbègbè náà kí àwọn afurasí náà tóó wọlé. Ó tẹ̀síwájú pé lẹ́yìn tí àwọn afurasí náà ṣàkíyèsí pé adájọ́ náà ti sá lọ, inú bí wọn, wọ́n sì kìlọ̀ pé àwọn yóò padà wá. Ẹlòmíràn tí ìṣẹ̀lẹ̀ náà tún ṣojú rẹ̀ sọ pé àwọn afurasí ọ̀hún fi ohùn sílẹ̀ fún adájọ́ náà nígbà tí wọn kò rí i mú nínú yàrá ìgbẹ́jọ́. Ó ní wọ́n pinnu láti padà wàá bá a tó bá tẹ̀síwájú pẹ̀lú iṣẹ́ ìdájọ́ tó ń ṣe nílùú Gwarzo. Ìkọlù náà ti tún kún ìfòyà tó wà lọ́kàn àwọn aráàlú Gwarzo ní ìjọba ìbílẹ̀ Matazu, níbi tí àwọn agbésùnmọ̀mí ti máa ń ṣe ìkọlù sí bíi ọdún díẹ̀ sẹ́yìn. Bákan náà, ìṣẹ̀lẹ̀ ìkọlù tó wáyé ní ilé-ẹjọ́ Sharia náà tún kó ìpayà sí àwọn èèyàn lọ́kàn lórí ààbò òṣìṣẹ́ ilé-ẹjọ́ àti àwọn òṣìṣẹ́ ìjọba tó ń ṣiṣẹ́ ní àwọn agbègbè kéékèèké náà tí àwọn agbésùnmọ̀mí ń dà láàmú lóòrèkóòrè.